Lówe lówe lọ́ra gidi ló, ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló máa díyẹ o.
Ẹwà èdè Yorùbá
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àlọ́ lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí tòun tọ̀rọ̀ ìyànjú.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìṣẹ̀ṣe àtàṣà wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Àgbéga àṣà Yorùbá o.
Ẹwà èdè Yorùbá dòde.
Yorùbá dìbò lórí ìkànnì náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Òwe lóríṣiríṣi o.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn èdè Yorùbá gangan.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Ará tí wọ́n fi ẹ̀jẹ̀ mi.
Ẹwà èdè Yorùbá dòde.
Sáré nílé bàbá ẹ̀dẹ́.
Ẹ kú lẹ́nu léyìí.
Olúpàkó àkókò, olúpàkó àwòrán.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba mi òkè, kábíyèsí ọba mi tó tóbi dáadáa.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lójú.
Ẹwà èdè Yorùbá.
Arúgbó ọjọ́ ni ọ́, Elédùmarè ọba mi ẹlẹ́bùrú kẹ́.
Olúfẹ́mi ọba kan bí olóòtú wa.
Mo ní tó o bá gba wájú ilé kẹ́mi, bàbá ta ló fẹ́ mílédùá yìí?
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé.
Kábíyèsí ni o, Elédùmarè, mo gbé ọ̀gá ẹlẹ́bùrú kẹ́, mo yìn ọ́.
Jẹ́ ká jọ gbọ́.
Ẹwà èdè Yorùbá.
Lọ́kùnrin lóbìnrin.
Nínú gbogbo ayé àwọn tó ń wètò yìí lónìí, bàbá, gbọ́ ọpẹ́ wa.
Èdè Yorùbá náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìkànnì.
Nínú gbogbo ayé àwọn olólùfẹ́ ètò Ẹwà Èdè Yorùbá, bàbá, gbọ́ ọpẹ́ wa.
Ẹ wá kọ́gbọ́n.
Ẹwà èdè Yorùbá.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọ̀ma.
Ẹ kú lẹ́nu léyìí, mo kí gbogbo yín dáadáa, mo kí yín o.
Kọ́ nípa èdè wa lórí ibi.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹni tá a bá wọlé báyìí, ìyáálé ilé là kọ́ńkì.
Àwa làlàṣà ẹwà èdè wa ní.
Wọ́n ní kí ló dé? Mo ní ṣe bí àwọn ẹlẹ́gbẹ̀rin ìgbákọ.
Ìpínlẹ̀ Yorùbá ń bẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà èdè Yorùbá.
Wọ́n sì ní tá a bá wọlé ńkọ́, bàbá ẹni báyìí là sì ń kí tí sì ń bá lé ilé.
Kájọ pé ìyẹ̀wò.
Ẹwà èdè Yorùbá.
Wọ́n ní kí ló dé, ọmọ Àkànbí? Mo ní ṣe báwọn ẹlẹ́gbẹ̀jì àdá.
Ọ̀rọ̀ ìṣe tí wọ́n dára dùn.
Ẹwà èdè Yorùbá.
Àkí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá, ẹ̀yin ìyáálé eléyìí, a kí yín o.
Èdè Yorùbá dòde.
Ẹ̀yin baálé eléyìí náà, a sì kí yín dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò abala kò mẹsẹ̀ yọ ní gbogbo fàájì òpin ọ̀sẹ̀.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé.
Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ẹwà àṣà, ẹwà
Ó lópin ọ̀sẹ̀ ń bẹ̀ ọ́n sẹ́yìn náà ń gbádùn rẹ̀ tó ń sẹ́lẹ̀ ń kẹjọ lọ́dọ̀ yín.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Èdè Yorùbá dòde.
Látẹnu Olúwafẹ́mi rọ̀mà.
Èdè Yorùbá dòde.
Olúfẹ́mi ọmọ Àkànbí mi.
Ẹwà èdè Yorùbá dòde.
Mo kí yín dáadáa, ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Yorùbá gangan.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa.
Bàbá wa Michael Ọláoyè, mo rí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ṣe rí ètò tòní ṣẹ́ yóò lé gbá kan, yóò tún jọ̀rin lọ o.
Látẹnu Olúwafẹ́mi rọ̀mà Àkànbí.
Àbẹ́ ẹ̀gbọ́, ètò tòní ó tún yàtọ̀ dẹ́, yóò yàtọ̀, yóò yàtọ̀ dáadáa, kódà yóò yàjọra.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń rè.
Kò kí yín, ẹ káàbọ̀. Ah, ẹbí Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni.
Ọba tí gbógun ró ọ̀tá.
Ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí o.
Ó dúró ní sáré wọn.
Àbí ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé nígboro sàárẹ̀.
Sáré wọn fún mi lóyìn àdó.
Sàárẹ̀ nílé bàbá tó bèmí lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwòdó.
Bí olóòtú wa.
Ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí.
Yorùbá.
Ṣe bẹ́ẹ̀ mi lọmọ olódò kan ọ̀tàràrà.
Àwa gbígbé lárugẹ.
Ẹwà èdè Yorùbá.
Olómọlókè àgbọ̀nà, olómi sọ̀ọ̀sẹ̀, onígi àìmọ̀ṣẹ́.
Ẹ jẹ́ ká jọ. Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Tẹ́ ẹ bá dé sàárẹ̀, dákun ẹ bá ń kí bàbá mi láàfin, ẹ bá ń kólúpà kó tilẹ̀ sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá mi pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yarí yàn.
Ara ẹ wá.
Ọba mi Haruna Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì Olúpàkó lẹ̀ sàárẹ̀, mo ṣe kábíyèsí o.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí.
Ẹ ṣe gbogbo ẹ olólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín.
Àwa lánìlú àwa.
Gbogbo ẹ̀yin olóyè náà láàfin, mo kí yín o. Ẹ kú iṣẹ́ ìlú, gbogbo ọmọ ìlú sàárẹ̀ lólóko lẹ́yìn odi. Mo kí yín dáadáa, ìlú sàárẹ̀ ò ní bàjẹ́ o. Gbogbo ẹ olólùfẹ́ ètò yìí nípínlẹ̀ Kwara, mo kí yín, ẹ lẹ́fà.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò.
Ìyá mi Àtinúkẹ́ Òṣàdárè, mo kí yín, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mẹ́tò yìí o.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀ àtàládùn. Ẹ máa gbọ́ wa nìkan ni yóò.
Á ẹ ṣeun dáadáa, ọ̀gbẹ́ni Akin àbí, mo kí yín, mo kẹ́yìn náà, ẹ mọ̀ ṣeun. Gbogbo olólùfẹ́ wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yín, mo kí yín dáadáa.
Olúwa fẹ́mi ló gbé yóò.
Ẹ̀yin ti ìpínlẹ̀ Ìbàdàn nílẹ̀ ẹ̀yin Ọ̀yọ́, mo kí yín dáadáa, ẹ mọ̀ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí o.
Àṣà ẹwà èdè Yorùbá.
Ẹ̀yin tògùn, ẹ̀yin tèkó, ẹ̀yin tòǹdó, ẹ̀yin tèkìtì, mo kí gbogbo yín dáadáa, tó fi délẹ̀ okun lọ́hùn nílẹ̀ Kogi, tó fi dókè ọ̀yà lọ́hùn sẹ́, mo kí gbogbo ẹ̀ olólùfẹ́ ètò yìí, kò ní bàjẹ́ fèmí àtìyín o.
Sáré nílé bàbá ẹ débẹ̀ tó.
Ẹ ṣeun tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ọba tí bókun ró ọ̀pá káforí sọ̀kú. Ó dúró ní sàrẹ́ wọn fún mi.
Ẹ ṣeun, mo kí yín dáadáa, ẹ ṣeun o tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò ní bàjẹ́ fèmí àtìyín.
Gbogbo ọmọ Yorùbá pátá o káàkiri ayé. Ẹ má jẹ́ àgbàgbé àṣà wa ká má pa àṣẹ ṣe tì. Ẹ já dìde
Ẹ mọ́ gbàgbé láti pín ètò yìí, ẹ bá wa pín dáadáa. Gbogbo fàájì òpin ọ̀sẹ̀ ti mọ bó ṣe ń lọ, ọjọ́ òní ó tún máa yàtọ̀, ẹ gbáradì dáadáa.
Tí ń bẹ lọ́jà. Ọmọ kékeré inú ilé o pẹ̀lú àgbàlagbà. Ẹ rántí ìṣẹ̀ṣe wa, ẹ má jẹ́ àgbàgbé àṣà. Ará gbogbo ẹ wá ọwọ́ wo kàn ní yóò.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ìkànnì tó ń sọ nípa àṣà Yorùbá o.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ìkànnì tó ń ṣìmọ̀ létí nípa Yorùbá.
Ẹwà èdè Yorùbá ìkànnì.
Ẹ dákun, ẹ bá ń wa wọ́rọ̀ díẹ̀, bá ń pín ètò yìí, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́ rò pé ó yẹ kó gbọ́ talẹ́ òní.
Èdè Yorùbá ìkànnì wa.
Ẹ̀yin ọmọ ìyá wa lókè òkun, mo kí yín.
Náà ni o.
Ẹ̀yin ti UK ní London lọ́hùn, mo kí yín dáadáa.
Ká sọ̀rọ̀ àṣà Yorùbá.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní Canada, mo kẹ́yìn náà o, ẹ lẹ́ o, mo kí yín, sòtútù òpọ̀ lọ́dọ̀ yín.
Ọ̀rọ̀ ìsítí ohun àlàyé o.
Ẹ̀yin tó Australia ńkọ́, níbi tó jùmọ̀ tì mọ́ wá, mo kí yín dáadáa. Ẹ̀yin tó Australia, mo kí yín.
Ilẹ̀ ó ti máa gbọ́ o.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Ẹ̀yin ọmọ ìyá wa tẹ́ ń gbọ́ wa, mo kí yín, mo kí yín dáadáa ní gbogbo àgbáyé, mo kí yín, ẹ ṣeun o. Inú mi á máa dùn nígbà tí n bá mọ̀ pé Yorùbá ni mí sẹ́, inú mi á máa dùn, ara mi á sì máa yá gágá.
Gbogbo ìkànnì ayélujára pátápátá la ó ti pàdé.
Mo wá kí yín kú lé, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní United States of America, mo kí yín o.
A ó pàdé níbẹ̀ o.
Ẹwà èdè.
Láti eré gúúsù tó fi dárí wá, mo kí yín dáadáa, north and the south.
Ẹwà èdè Yorùbá ìkànnì wa.
Gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín ní New York, ẹ káàbọ̀ o.
Ẹwà èdè Yorùbá ìkànnì.
Ẹ̀yin ọmọ Yorùbá ọkọ̀ òtún òjíire tẹ́ ẹ wà ní Texas, mo kí yín.
Gbọ́ sétí.
Ẹwà èdè Yorùbá ìkànnì.
Ẹ̀yin tẹ́ ẹ wà ní Maryland náà ńkọ́, mo kẹ́yìn náà. Ẹ̀yin tí Alaska, mo kí yín. Ẹ̀yin tí Alabama, ẹ káàbọ̀ sórí ètò.
Mo ṣe bá Elédùmarè ọba tó ní kí n máa bẹ.
Mo wá kí yín, ẹ kú ilé. Ẹ̀yin tó Orlando, Florida, ọwọ́ yín dà o, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Èdè Yorùbá mo mú wọn tètè gbọ́ yín. Lọ́mọdé pẹ̀lú àgbàlagbà tó lórí tẹ̀lẹ́mu. Ìkànnì ìṣàní ẹ máa gbọ́. Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí.
Mo kí bàbá wa Michael, ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín dáadáa.
Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù òwe la fi wà lórí ìkànnì yìí náà ni.
Ah, Dámilọ́lá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ìtàn àwọn
Ètò talẹ́ òní yóò tún ṣe díẹ̀, yóò ṣe díẹ̀ ṣẹ́.
Lórí ẹwà èdè.
Ẹ gbáradì dáadáa, ẹ gbáradì o.
Gbogbo ayé pátápátá.
Àbẹ́ ẹ̀ gbọ́, mo fẹ́ kẹ́ gbáradì sẹ́.
Máa gbọ́ ètò yìí látẹnu Olúwafẹ́mi ọmọ.
Àgbàlejò lórí ètò yìí lónìí, alálejò díẹ̀. Àbẹ́ ẹ̀ gbọ́, alálejò lórí ètò lónìí.
Gbígbé lárugẹ. Gbogbo ayé pátápátá, ẹ fetí sílẹ̀ kẹ́ ẹ mọ́ gbọ́.
Mo wá fẹ́ kẹ́ bá ń fetí sílẹ̀ dáadáa, ẹ bá ń gbé ètò yìí, àmọ́ síwájú ẹ bá ń pín, ẹ pín ètò yìí, ẹ bá ń pín dáadáa.
Gbogbo ayé pátápátá, ẹ má jẹ́ gbàgbé ìṣẹ̀ṣe Yorùbá, ẹ má jẹ́ gbàgbé
Ẹ má bínú, ní ọjọ́rú tó kọjá a ò lè wá sórí ètò torí ìdí kan náà ni.
Àṣà èdè Yorùbá náà ni.
Bí ó ti dáa náà là ń wá kiri, ogbon tó sì wá dáa tọ́lọ́run ti ṣe létò fèmí àti yín kò ní fi dùn wá.
Yorùbá. Àṣà wa gbígbé lárugẹ ni o.
Ó yẹ bá ń pín ètò yìí, ẹ mọ́ bá ń pètò yìí tó. Ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mẹ́tò yìí dáadáa, ẹ dákun.
Yorùbá. Ìtàn Yorùbá o. Ẹwà èdè Yorùbá. Àṣà Yorùbá. Ẹwà èdè Yorùbá. Kọ́ni
Bámi Akínyọ̀mí, mo kí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
ṣe nípa Yorùbá pátápátá. Yorùbá. Ẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹwà èdè Yorùbá. Àṣà wa ẹ má má jẹ́ ó pa.
Bámi Oyèbánjí, mo kẹ́yìn náà, ẹ káàbọ̀.
Ìṣẹ̀ṣe wa ẹ má má jẹ́ àgbàgbé. Ẹwà èdè Yorùbá. Lórí ìkànnì ẹwà èdè náà ni.
Oyinlọlá, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Ẹwà èdè Yorùbá. Àtijọ́ lórí tẹlẹ́mù.
Olúṣọlá ọmọ Adébáyọ̀, mo kí ọ dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹwà èdè Yorùbá. Lọ́kùnrin lóbìnrin ẹ máa gbọ́. Ẹwà èdè Yorùbá.
Ó yá, ẹ bá ń pín ètò yìí dáadáa.
Ẹwà èdè Yorùbá.
Fún gbogbo àtà aláyẹyẹ kan lọ́jọ́ òní tá a ṣe, akínyín, akú ayẹyẹ o.
Tẹ́nitẹ́ni ò
Akínyín dáadáa, akínyín, akínyín, ẹ kú ayẹyẹ òní.
Ṣe wà ní ẹgbẹ́ lárugẹ. Tẹ́nitẹ́ni.
Bóyá ìyàwó làwa ṣe tàbó òkú àgbà, bóyá tẹ̀ ń sọjọ́ bí, akínyín dáadáa.
Àṣà wa ní ìṣẹ̀ṣe.
Ọmọ mi kan ń sọjọ́ bí lónìí o, ń sọjọ́ bí òní lọ́jọ́ bí rẹ̀, sì bá mi kí dáadáa.
Àtìlù tí wá ní o, ẹ jẹ́ pé
Mo tiẹ̀ fi ètò yìí, mo fi sọrí rẹ̀, mo fi sọrí rẹ̀ báńkì ẹ bá ń kọ́ mọ́ mi, òun dàkọ rẹ̀ fún yín gbà tó bá yá, ẹ gbáradì.
Tẹ́nitẹ́ni ò lè kíta níta tán. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní
Ẹ̀yin tẹ́ ẹ bá ń bá wa bọ̀ níjẹ̀ẹ́jọ́, a sọ nípa
ẹgbẹ́ ní ìṣẹ̀ṣe. Ẹ má ṣe dá wa lẹ́kun.
n tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Ìbàdàn bó ṣe gbẹ́sẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́.
Tẹ́nitẹ́ni ò lè kíta níta tán.
Àwọn èèyàn wá ń bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, àwọn míì tẹ̀ ń fa àwọn kankan ránṣẹ́ sí mi.
Dákúrò ò ṣe é jẹ.
Pé bó ló ṣe wá jẹ́ bá nílẹ̀ Ìbàdàn tó ṣe pé ọba wọn á èyí tó bá pẹ́ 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 tá àrírú ẹ̀ rí òní lọ́dún 10.
Dákúrò ò ṣe é jẹ.
Ọ̀pọ̀lọpọ̀ ọba nílẹ̀ Ìbàdàn kì í pẹ́, bíi kárọ́dún kan, ọdún 2, 3, 4 sí 5, ó tiẹ̀ wá ṣe àrírú ẹ̀ rí bóyá 10 sí 15.
Bígún bá jẹ, bígún bá.
Wọ́n ní kí ló dé ọmọ Àkànbí? Mo ní ṣe bí ìtọ̀sọ̀ báyìí ló lọ̀yọ́.
Igun wá sí.
Tá a bá sì tá báyìí a máa ń tọ́ ni, torí pé tá a bá ta, tá a bá tọ́, irú wọn bẹ́ẹ̀ wọ́n á dẹ̀rùn onídìí.
Èkó ìfá gbà nìkan.
Ó dáa, mú kí gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn pátápátá. Mo sọ pé ilẹ̀ Ìbàdàn, òun sọ pé ìlú Ìbàdàn.
Títí mo ṣe.
Torí pé Ìbàdàn sẹ́ ó kọjá ìlú o, ilẹ̀ nìbàdàn tó sì tó láti dúró gẹ́gẹ́ bí abẹ́gbọ́ bí orílẹ̀-èdè tiẹ̀.
Aṣọ kí ló fi.
Torí pé gbogbo àwọn jagunjagun ilẹ̀ Yorùbá tán jagun nígbà àtijọ́.
Dákun ló ti ń
Wọ́n ní nǹkan kan tán gbèsè ní ẹ̀bá àdàn tá a pèpèpè tó dìbàdàn lónìí.
Ó dágbó méjì.
Mo wá kí gbogbo yín pátápátá, ẹ kú iṣẹ́ ìlú o.
Akọ̀pẹ́ ti Ìbàdàn.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, bọ́ba kan máa fi mọ́ sọ pé Ìbàdàn máa gbọ́ ti kú yọ̀.
Bí ẹni
Tán bá ní Ìbàdàn máa gbọ́ ti kú yọ̀, ẹ mọ̀túmọ̀ rẹ̀. Ẹ wò ó, n tó kí sẹ́sẹ̀ ràgó ni ẹran kì í bẹ̀.
Ìtàkùnlẹ́jọ. Bí o bá ṣe torí àbá ti mẹ́jọ dígí. Ìtàkùnlẹ́jọ.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣe pé ó ti ṣẹlẹ̀ láyé àtijọ́ tó ṣe pé ó pè fún ìtàn, ìtàn ló pè fún. Tí ìtàn bá pé dáadáa láàrin ọmọ Yorùbá, kò yẹ ká mọ̀ gbàgbé. Ṣùgbọ́n nítorí pé ìtàn wa forí kọ́, tàbí kí n sọ pé ìtàn forí tì, ọ̀pọ̀lọpọ̀ wa àmọ́ bó ti ń ṣẹlẹ̀ tó.
Àgbàlagbà kì í bómi ṣọ̀tá, olómi tútù ìrísẹ̀, olómi tútù ìrísẹ̀, olómi tútù.
Ẹ jẹ́ kébì àti yín, ẹ jẹ́ ká jọ gbọ́ lọ́ǹga, ẹ jẹ́ ká yin lọ́n lógo díẹ̀, ẹ jẹ́ ká yin lọ́n lógo.
Torí pé ìlú Ìbàdàn, ẹ rí àwọn kankan bẹ tán ti ṣe kalẹ̀ tó ṣe pé tá a bá ń ta, tá a bá ń tọ̀ ni, ó dà lọ́pọ̀lọpọ̀, ó dà lọ́pọ̀lọpọ̀.
Ìbàrẹ̀ Olódùmarè ìbàrẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ pé kí ló dé tó ṣe pé ní ìlú Ìbàdàn wọn kì í jà sọ́ba wọn, wọn ò lè jà o.
Wọ́n la rí bà fún o.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ sọ pé kí ló dé tán mọ́ dífá ní ìlú Ìbàdàn, wọn ti dáfá àti wọn látàyébáyé ni.
Mo ṣe bàbá ọba àgbáláyé.
Ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ó yá, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ jẹ́ kí n jù ú sí yín báyìí. Ní ilẹ̀ Yorùbá,
Ìbàrẹ̀ o, Ọlọ́run ló.
tán bá fẹ́ yan ọba nílẹ̀ Yorùbá láyé àtijọ́, báwo lọ́n ṣe mọ yan ọba?
Ìbàrẹ̀.
Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báwọn, bóun náà ṣe mọ yan ọba láyé àtijọ́ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjíire.
Olódùmarè ìbàrẹ̀.
Ọ̀ṣọ́kalẹ̀ dá.
Olódùmarè ìbàrẹ̀.
Ìyá mi Oyètúnjí Fúnkẹ́, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ọba àgbáláyé Olódùmarè ìbàrẹ̀.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o,
A kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ pé gẹ́gẹ́ bí ọmọ ènìyàn ṣẹ́ kì í fi gbogbo ara yé wa, àmọ́ tá a bá rán wa létí báyìí kò sí ní tó burú ńbẹ̀. Bóun náà ṣe ń yan balẹ̀ Yorùbá láyé àtijọ́.
Bá ń porúkọ
Àjẹ́ rẹ̀ kárí ayé.
Ẹ bá ń porúkọ rẹ̀ òwe, ẹ bá ń porúkọ rẹ̀ ó wà. Ọlọ́run mi síbẹ̀ lókè, ẹ bá ń porúkọ rẹ̀ kó gbọ́.
Ẹ bá ń polúdáyé.
Ọba
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, mo kí ọ dáadáa. Olúṣọlá Adébáyọ̀, mo kí ẹ.
Ṣẹ̀dá ọ̀run.
Wọ́n sọ pé àmọ́ dífá ni láyé àtijọ́, ṣé dífá àbí dáfá? Wọ́n máa ń da ifá ni o, ẹ jẹ́ ká pè é dáadáa, ètò Yorùbá lètò yìí. Wọ́n á máa da ifá ni, a máa dáfá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan la ti pèpèpè torí pé a fẹ́ pààrọ̀ ọ̀rọ̀ jẹ, a sì ń ṣe é lọ́nà tí ò tọ́. Ẹ wọ́n máa ń da ifá ni torí pé wọ́n á dà á, tí wọ́n bá wá dà á, wọ́n dà á lulẹ̀, wọ́n á yàn olùkànràn lọ́tún, olùkànràn lósì. Àbí ọgbọ́ iwájú ifá ọgbọ́, ẹ̀yìn ifá ọgbọ́ o, olùkànràn lọ́tún, olùkànràn lósì, àbí ifá ìta ọ̀run. Wọ́n ní kó mọ̀ fìbí fọ̀rẹ̀, kó mọ̀ fòlòlò fọ́hùn. Wọ́n ní bó bá tìrí báyìí ni kó wí wá ìta ọ̀run, wá sì dà á, wọ́n dà á lulẹ̀. Kì í ṣe pé wọ́n máa ń da fa ni. Bẹ́ẹ̀ ni láyé àtijọ́.
Mi ọba
Kí ló wá ṣẹlẹ̀ láyé òde òní? Ǹjẹ́ wọn ò mọ̀ da fá mọ́ àbọ̀n sì ń da fá síbẹ̀?
Ọkọ mi ẹ̀ jẹjẹ.
Àtọ́fara lẹ́nu.
Kábíyèsí ṣe bí wọ́n ní kí n pè wọ́n.
Ẹ ṣe mú kí yín dáadáa, káàbọ̀ sórí ètò tòní.
Ọba lágbára.
Ọba tí dúró ti ní tán.
Ọba tí àgàrà kì í.
Mo sọ pé tó bá ṣe é ṣe àgbàlejò lórí ètò lónìí, ẹ mọ́ gbàgbé, tó bá ṣe é ṣe àgbàlejò ṣẹ́.
Ọba tí ebi kì í pa, ọba tágbára rẹ̀.
Kò ní bàjẹ́ fèmí àtìyín, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ mọ́ gbàgbé, ẹ mọ́ bá mi pín ètò yìí, fàájì òpin ọ̀sẹ̀ àní pẹ́ láàrin wákàtí kan pápápá ìjèjì àparí ètò yìí.
Wọ́n ló lè yí ọba láṣẹ lórí ohun gbogbo, ìwọ ni Olúwa tí Olúwa wa gangan.
Olúwa Olúwa wa nù ni.
Ọba tí kò ní bèrè ìrànlọ́wọ́, ọba tó tayọ wàhálà.
Ó.
Ọba tó fún mi lójú.
Bẹ́ẹ̀ ni.
Tó ní kí n máa fi ríran látọjọ́ tán tí bí mi kò ló bá ti rí débi pé n ó jáde rẹ̀, ọba tó kárí ayé kúkú.
Ọba tó tún fún un lẹ́nu mọ́ bí.
Bí mo bá rántí rẹ̀, ẹ̀rù á sì bà mí.
Ó tó bẹ́ẹ̀.
Bí mo bá rántí Olódùmarè, ẹ̀rù á bà mí bí ọyẹ́ tí mọ́mọ́ tuntun.
Ó.
Olúwa mi, kábíyèsí rẹ̀, ọba tó láyé sọ gbèsè ayé mi dọ̀tun bí ọmọ tuntun.
Ìbàrẹ̀ Ọlọ́run ọba.
Ohun tó fẹ́ fi mí ṣe wọn ò mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n dákun má fi mí dára tí ò dá, ọba lára, ọba tó láṣẹ lórí ohun gbogbo, kábíyèsí.
Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, mo kí yín dáadáa, mo kí yín o.
Àràárẹ̀ làwa fẹ́ o.
Ọba tí fọba jẹ tí yan bá.
Ọlọ́run ó fi gbogbo wa báyìí yóò fi dára rí, ara rí ni ó fi dá gbogbo wa dá ara rí níṣẹ́.
Jẹun aṣọ tútù, aṣọ já, aṣọ yẹ àtúnṣòro.
Ọ̀kàrẹ̀ láyẹ̀ndé.
Ọba ṣe yóò wúwú ṣe bí wọ́n ní ń pè ń olùdáyọ̀ ọba.
Ó yá, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ n ṣe báyìí kí n má dá wa lágara.
Ọba tí jẹ́ mú gbẹjù
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bá mi kí ọmọ mi.
Nìkan ò lè rí fi ọlọ́lá.
Òní lọ́jọ́ òbí rẹ̀, òní lọ́jọ́ òbí, à ń ṣe kùkù kẹ̀kẹ́ lọ́wọ́ díẹ̀díẹ̀ báyìí.
Júwe ara ẹ̀.
Ọba tí jáni láàyà.
Ẹ bá mi mọ̀ kí ọmọ mi tì mí lẹ́yìn.
Ọba òkè tí ń bẹ tó.
Zain ọmọ Aliu, òní lọ́jọ́ òbí ẹ̀, òní lọ́jọ́ òbí ẹ̀, mọ̀ bá mi kọ́ ọmọ mi dáadáa. Ó pọ́dún 4 lónìí.
Ọba àfikàlẹ̀.
Ó pé ọdún 4 lónìí. Ẹ mọ̀ bá mi kí, ẹ mọ̀ bá mi kí, ẹ mọ̀ bá mi kí, ẹ bá mi kí dáadáa. Kò ní bàjẹ́ Fèmí àti yín.
Wọ́n ní ń pè wọ́n.
Mo sọ fún yín pé alálejò lónìí.
Àjẹmí ọba.
Ẹ dákun, ó yá, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa, ẹ bá ń pín fọ́nrán yìí, àbí kò jẹ́ bó ti jẹ́.
Ó ti sọ lọ́rọ̀.
Ń bọ̀ wá, ẹ mọ̀ bá mi kọ́ mọ̀ mi tì mí lẹ́yìn. Zain Aliu, ẹ mọ̀ bá mi kí. Òní lọ́jọ́ òbí rẹ̀, ó pọ́dún 4 lónìí. Ẹ bá ń kí dáadáa, kò ní bàjẹ́ Fèmí àti yín.
Múdú.
Nígbà tẹ́ ẹ wá ń bá mi kí i lọ́wọ́, ẹ jẹ́ kí n wò ó tí n bá lè gbàlejò mi wọlé kan náà darapọ̀ mẹ́tò yìí. À ń bọ̀ wá, òun ò tí ì dé.
Ọ̀rọ̀ tí ń gbẹ́nu èèyàn.
Alágbára ńlá tí fagbára rẹ̀ ẹgbà ní gbà mímú ò fẹ́ kú lọ́mọdé ọba tí sọ bídìrẹ.
Káre.
Kábíyèsí, mo wá forí balẹ̀ lọ́dọ̀ rẹ ni.
Àríbà.
Aláwùrà bí mo wá forí balẹ̀ lọ́dọ̀ rẹ ni. Ọba aláṣẹ olùdarí àṣẹdá ọ̀run, ọba tó tó bàbá lákú bàbá gbogbo ẹnikẹ́ni.
Ọba bàbá ńlá gbogbo alágbá.
Sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi, ọba sọ̀rọ̀ ṣẹ̀yà rọ́bì.
Sọ̀rọ̀ rẹ sáyé mi.
Olódù tó mọ bí àwúrè.
Bẹ́ẹ̀ ni.
Ọba ọ̀rọ̀ Ọlọ́run tí ń gbénu mi, mi ò lóògùn, mo lọ́lọ́run.
Ọlọ́run tó ní rìmútu kó wá.
Mo mọ̀ pé mo lọ́lọ́run ni mo ṣe ń ké pè ọ́ pé pè mí. Wọ́n ló dá mi aláṣẹ láyé aláṣẹ lọ́run.
Olùdarí ayé.
Tó mọ bí àwúrè ni mo ń ké pè mọ́ gbọ́ bí mo ti wí.
Olùdarí ayé ló ń pè.
Ọlọ́run apani.
Ee.
Kábíyèsí mi, ọba jíni.
Ó ó.
Àràgbá yàmúyàmú, olúwa mi, ọkọ mi, olórí ogun, kábíyèsí ọba aláwùrà.
Ó.
Ọba tó ní ilé ayé.
Bẹ́ẹ̀ ni.
Ọba tó lọ́run. Ọba tó ní mi, ọba tó lẹ̀mí mi. Olùdarí ọba tó ní gbogbo wa, kábíyèsí, mo ń ké pé mo gbọ́ bí mo ti wí.
Ọlọ́run tó lòdù tó láre.
Ó yẹ sọ pé ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba ni o, ọba ni o, ọba ni o, ọba ni.
Ọba gbogbo ọba.
Ọba ni o, ọba ni o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín lẹ́ẹ̀kan sí i.
Ọba àgbàlagbà.
Ọba àgbàlagbà òye.
Kábíyèsí nù.
Àtọ́bàjáyé.
Ọba tó bá jáyé.
Elédùmarè.
Ọba jàmọ̀jẹ̀bi.
Ọba jàmọ̀ jẹ̀bi.
Ọlọ́run kó wá.
Arógun mọ́sà o.
Ọba arógun má sòjò. Arógun má fi tìbọn ṣe. Kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá.
Kábíyèsí rẹ, kábíyèsí rẹ, kábíyèsí rẹ tuntun ọba ńlá o.
Kábíyèsí rẹ̀ tó tó ọba ńlá.
Ìwọ ló ní ìwí o.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ má bínú, ẹ má bínú sí mi, ẹ má bínú, ẹ ṣáà mọ bá ń bá a bọ̀ bá òun.
Yàwí.
Ìwọ ló ní ìwí òye. Ìwọ ló ní òye. Ó ní pé ọ wà dáhùn. Ìwọ ló ní ìwí. Ìwọ ló ní.
Tó ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀yin tẹ́ ẹ bá ń wojú ìwòran yín báyìí, ẹ rí pa àlejò wa ti wà láàárín wa. We have a visitor tonight. Ẹ má bínú, wọ́n mọ̀ dàpọ̀ díẹ̀díẹ̀, wọ́n mọ̀ dàpọ̀, wọ́n mọ̀ dàpọ̀ díẹ̀díẹ̀.
Àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Ẹ má jẹ́ àgbàgbé o ìṣẹ̀ṣe sẹ́. Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ. Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló.
Yorùbá dùn lédè, Yorùbá sì dùn lásà dáadáa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá àtàtà ń gbogbo àgbáyé, ẹ wo àmọ́ tá a ti sọnù.
Níṣẹ́ ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́ iyì wa.
Ẹ̀yin ṣe rí àlejò tá a rí lálẹ́ òní, kò dìgbà tí n bá tó sọ fún yín pé Yorùbá wọn ò dán dáadáa, ẹ̀ náà ti rí i.
Ṣe bá wa la ní ká sọ̀rọ̀ pẹ̀lú òwe, ìyẹn àṣà tiwa ni.
Ẹ má jà
Ẹni bá ti rí oyún àfín ọ̀nà ti mọ̀ pé funfun báyìí náà ni ó fi bí.
Wa ní sẹ́ ṣe bá wà lání èdè wa ló.
You are welcome to this program, madam.
Thank you.
Say hi to everybody looking at you right now.
Hello, everybody.
I want you to greet them very well.
In Odabo?
No, no. All right. How can you tell us your name, please?
My name is Amal. I'm from Morocco. I'm married to Nigerian, so now I'm half Nigerian, half Moroccan now.
Oh, ẹ ṣe pọ̀n.
Àbí o.
Àbí o.
Ẹ jẹ́ àgbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Fún àwa tá à ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ dáadáa o. Ẹ farabalẹ̀ o.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Torí pé ìbéèrè ó máa wá lórí ètò yìí, ẹ sì mọ́ gbàgbé. Ẹ ti mọ̀ pé lábala kò mẹsẹ̀ yọ, tá a bá ti débẹ̀ á béèrè béèrè dáadáa.
Ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
All right, madam. Married to Nigeria, how does it feel like?
I feel great, actually. I think that Nigerian people, they are one of the best people in the world because before I married my husband, I didn't meet any Nigerian before.
Oh, okay. Oh, okay.
And so I met my husband while we were living in Istanbul. Then I met a small community, Nigerian community there, our friends, which we consider as a family now.
Okay.
So they are great people. We still have, I mean, good relationship with them. Then last year we went, I had the chance to go to Nigeria by myself. And to be honest, they are the most simplest and greatest people in the world.
Wow.
Yeah, I really felt like home. And each person were so kind. What do you need? They were always asking if everything is okay. They just want me to make me feel like I'm home and feel very comfortable.
Wow.
Ti àṣà nípa ti ṣẹ̀ṣe nípa ti àṣà nípa.
Ṣé ẹ ti ń gbọ́ báwọn? Ṣé ẹ ti rí bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ báyẹn? Àwọn nǹkan kan bẹ tó ṣe pé àwa gẹ́gẹ́ bí ènìyàn gan a ò kà á kún, a ò tiẹ̀ mọ̀ lára bó ti wù kó mọ̀.
Ìyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá.
All right, madam.
Tó ti lọ.
I know that you married to Nigeria.
Orin àti.
From which tribe do you marry from?
Yoruba.
Uh-huh. Say that again, please.
Yoruba.
Uh-huh.
Ẹjẹ́ àjọ gbé lárugẹ sà. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Ìrókò olúwere
Kò ní bàjẹ́ fún gbogbo olólùfẹ́ ètò yìí pátápátá. Ẹ ti ń gbọ́ báwọn o.
Filé mi sílẹ̀ o. Ìrókò olúwere. Olúrọ̀bí filé mi sílẹ̀ o.
Okay, I know that you married to Yoruba.
Mi sílẹ̀ o.
And can you remember which part of the state you marry from?
Kwara State.
Kwara State. Oh.
Yeah.
Ṣé ẹ ti rí báyìí, èèyàn wa o?
Ó tún dà.
À ń tọ́ bọ̀ díẹ̀díẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ní bàjẹ́ fèmí àti yín o.
Mo bí yín.
She married from Nigeria.
Tún dà lọ o.
She married from Yoruba tribe and then from Kwara State in Nigeria.
Bàjẹ́un. Ó tún dà lọ o. Òrùkú tìǹdì tìǹdì.
Okay, for how long do you think have you been married to your husband?
We got married on 2020.
2020. Wow. Ah, that is like 5 years ago, right?
Yes.
Wow, congratulations.
Yeah. Yeah, thank you. We have a small boy, Timileyin, who is Yeah, okay.
Okay. We are coming there. We're coming there.
Wọ́n ní kọ́ bá borí.
Ah, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ ti rí báwọn. Ó ti ń lọ bí ọdún bíi 5 báyìí tán ti ṣègbéyàwó pẹ̀lú ọkọ wọn. Nítorí ìdí kan tàbí òmíràn, for some reasons, we will not go deeper, okay? We won't go deeper. We can go winner or we go redeem.
Wá pẹ̀lú ọ̀rọ̀ àjọsọ pé tí n bá ti mẹ́rin dé, ẹ ó sì jẹ́ fún mi ìdásí méjì.
Ìbéèrè ń bọ̀ wá fún gbogbo èèyàn olólùfẹ́ ètò yìí pátápátá, ìbéèrè ń bọ̀.
Pẹ̀lú ọmọbìnrin.
Aha, were you blessed with kids or with children?
Yes, with one boy, little boy, yeah.
With one boy.
Yeah.
Okay.
Kí wọ́n jẹ ní.
Thank God.
And what is the name of this boy?
Timileyin.
Ìyẹn àgàbà ìjàpá bá sọ fẹ́rin.
Tìmílẹ́yìn. Oh. Ó dà, ó dà, ń bọ̀ wá.
Tẹ̀lé mi ká lọ, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ, ká lọ fi ọjọba ìyẹn lá.
What is the meaning of Tìmílẹ́yìn?
Ó sókè o, inú erin
I think God by my side or God supports me, something like
God, okay, you got it, you got it. God support me.
that. Yeah.
Oh, good, good, good.
Because you guys, you have really beautiful meanings of the word.
ìjàpá ń kọ́ o.
I like it, yeah.
Of names. Oh, oh, that's good.
Jó sórin o, oúnjẹ ní mùkúlùmùkẹ́ sí orin ẹ̀tàn ṣe náà ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ síbi ikú erin. Erin ń bọ̀ lẹ́yìn, wọ́n débi kòtò gìrìwò
Ah, ṣé ti rí báyẹn, wọ́n ní the meaning of Tìmílẹ́yìn is God support me, God push me for back.
o síbẹ̀
God back me up. Ó yẹ kó yé eyín bá náà tẹ̀ pé mi ò gbé bò ó àbí mélòó ń tara mi.
kòtò. Ó yá ó dà lọ o, alọ́ dà lọ.
Okay, now, madam, what is your favorite Nigerian music? Do you have any?
Orúkọ ọmọ lẹ́wà ọmọ
Yes, I do. I like Davido and Simi.
Davido, Simi. Oh, that's good. Do you remember any of their music? Any Nigerian music so far? Do you remember any?
I like one song of Simi, Tutunde, I think.
Oh, Duke.
Tutunde, Tutunde, baby. Yeah. Duduke, Duduke, sorry.
Okay, Duduke. Duduke means it's like Oriki in Yoruba.
Yes. Baby.
It's like Oriki, like Aduke, Abeke.
Ah.
So Duduke, I think, is one of the Oriki. Ah, I love that music too. I love it too.
Yeah, and there is also, I think there is one song I like so much.
Mm-hmm.
Is a duo between Simi and another singer, Running, Running to You, Running to You.
Mm-hmm. Okay. I think it's Simin and our husband, Ade Good.
And I don't know.
I think Ade Good.
Yeah.
Good job. Ó yá, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ìbéèrè rèé fún yín o. Kí ni orúkọ àlejò wa lálẹ́ òní? Ẹ bá wa dárúkọ rẹ̀. Kí ni orúkọ àlejò wa? What is the name of our visitor tonight? I want you guys to mention it. I will be reading your comment. Kí ni orúkọ àlejò wa? Ó yá, ó yá, ó yá.
ní ẹjẹ́ àgbé lárugẹ.
Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tẹ́kísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ lẹ́sìn òwe, òwe
Bàbá mi Akínyọ̀mí, mo kí yín, ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò yìí.
lẹ́sìn òwe. Bọ́rọ̀ bá sọnù òwe la fi ń wá.
Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn.
Kí lorúkọ àlejò tá a gbé wá lálẹ́ òní? Kí lorúkọ wọn? Kí lorúkọ wọn?
Ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Àwọn akọni tó ti lọ.
A ti wà lábala kò mẹsẹ̀ yọ náà nù.
Àwọn akọni tó ti lọ o bí ikú mi. Àwọn akọni tó ti lọ àní bí Ìlísàbí.
Ọ̀dà, ẹ ṣeun gbà tẹ́ ń fìyẹn ránṣẹ́, wọ́n mọ̀ wò ń bì tí n bá ti rí òun dàkọ̀ ẹni tó gbà á.
Iṣẹ́
Tẹ́nitẹ́ni tẹ́kísà ní tàtàn.
Tìmílẹ́yìn is doing his birthday today, right?
Yes.
How old is Tìmílẹ́yìn, please?
He's turning 4 now.
Oh, 24?
Today. 4, no, 4 years old.
Oh, okay.
4 years old.
Tìmílẹ́yìn is 4 years old now. Wow.
nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan lórí ìkànnì ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè Yorùbá.
Ẹ mọ̀ dé dáadáa o.
Ẹtúyáyá ẹtúyàyẹ jágbe lárugẹ o.
How does it look like to have a Nigerian husband with a Nigerian kid? How does it look like, madam?
It looks perfect for me because it's a whole combination. I believe that mixed marriage are the best for me because each person is bringing something new to the other partner, either new culture, new food, new tradition. So I believe that the kids also will be like that, rich in terms of values and cultures.
And culture. Oh, good, good. Ẹ ti rí báyẹn, in terms of the value and culture, when we do intermarriage, ó máa ń ràn wá lọ́wọ́ dáadáa láti pa àṣà àti ìṣe wa pọ̀.
Kó má jẹyà ó jẹ gbó, èrò ọ̀nà kó má jẹyà ó jọ ọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí.
Ìràwé kó má jẹyà ó jẹ gbó. Ẹrù wa ọ̀nà kó má jẹyà.
All right. See the way they write your name.
Well, Amen, Aliyu.
Orí àpérè ọ̀nà máa tàkàrà sọ̀nà.
Thank you.
Okay, please, can you tell them your name again, please?
My name is Amal.
Tààrà oríta tèmi.
Amal. Amal. And that means hope. Can write hope on you.
Uh-huh. You say Amal. Okay, well, now next, that name is originated from where?
It's an Arabic name.
It's an Arabic name. Oh, so do you know how to speak Arab? Arabic?
Yes, of course.
Okay, now greet my people in Arabic. Greet them right now, please.
Okay. السلام عليكم. أتمنى أن تكونوا بخير وأن تكونوا تقضون نهاية أسبوع موفقة للجميع إن شاء الله.
Oh, amen, amen. Ṣé ẹ ti rí báwọn? Ah, originally, where are you from, madam?
I'm from Morocco.
Oh, Morocco is in America or where?
No, it's in Africa. It's an Arabic country.
Ṣé ẹ ti rí báwọn? Áfíríkà rèé o, tẹ́ ẹ òbó èbó èbó kì í ṣe èbó, it's not òyìnbó, it's Africa.
Africa.
Mọ̀nà mi lórí o.
How many languages can you speak, madam?
I speak four.
Four languages?
Yes.
Okay, good. Which one again, apart from Arabic?
I speak French.
Okay, can you please help us to greet our people in French, please?
Yeah. Sure. Bonsoir. J'espère que vous allez bien, que vous passez un très bon week-end. Soyez patients et généreux avec nous pour les commentaires. Merci beaucoup.
Hallelujah, merci beaucoup.
Ó dàṣẹ́ ń tè Èdùà.
What language again can you speak, please?
Turkish.
Turkish. Okay, good. Can you please people in Turkish, please?
Yìí
Yeah, so merhabalar, herkese merhabalar. Kendine iyi bak. Çok teşekkür ederim her şey. Hafta sonu tebrikler. Teşekkürler.
Okay.
ẹ wá máa bú rẹ́ eré owó sí àpò wa.
Ó yọ Ọlọ́run o, ó yọ Ọlọ́run. God understand if I don't.
Kóṣẹ́kóṣẹ́ ní tìlákọ̀ṣẹ́ ẹ ò mọ̀ ní rògùn àkóbá.
Okay.
Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹ́sẹ̀ kò mọ̀ ní kó bá yín. Kẹ́ ẹ kórè oko délé.
Ah, thank you so much. Ah, we appreciate you guys.
Àmì àṣẹ ẹran ọdẹ pẹ̀ràn òkété kíkú kórè wá kété àrùn kò yẹ wá bẹ̀rẹ̀. Ó dàmí àṣẹ o, ìkànnì yìí ò ní parun. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. A máa lékún sí i. Lọ́lá Elédùà, a ò ní fojú sunkún ara. Ó dàmí àṣẹ o, ó dàmí àṣẹ o. Olúwa Fẹ́mi, atọ́kùn ìkànnì yìí, a ò ní fi yọ́ ṣàwátì.
Ah, sorry about that. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, à ń bọ̀ wá, à ń pò pọ̀ náà ni.
Ilé rẹ̀ ò ní dàrú o.
Ah, which language again can you speak, Amar?
I speak Arabic, French, English, and Turkish.
Mm-hmm. And Turkish. Oh God, you've spoken four now.
Yeah.
Okay, what about Yoruba? Which kind of Yoruba can you speak? Oh yeah, tell me what you know about Yoruba.
Well,
Anything you can speak. Oh yeah, just say it.
I don't know so much word, unfortunately, but okay, I know Ikaro
The one you know, oh yeah, say it. Let people hear you. Ikaro? What is Ikaro?
is good morning.
Good morning is Ẹ káàárọ̀.
Ekaro.
Ẹ káàárọ̀.
Ekaro.
Good job. Oh yeah, another one.
No wahala.
Tell them, tell them.
No wahala.
Oh,
Means no problem.
no problem. No wahala. Okay, ó dáa, à ń bọ̀, à ń bẹ̀ ń bẹ̀ o.
Do you like shakara?
Ìkànnì yìí lẹ ó ti gbọ́ gbàǹkangbì ìjìnlẹ̀. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà.
Ah, ṣé ẹ ti gbọ́ báwọn? No wàhálà, no wàhálà, kò sí wàhálà nù o.
Yorùbá ni màá
Ah, what is it? Can you speak?
No shakara, or you like shakara?
Yọ like sàkárà yìí pọ̀ ẹ sàkárà olóje. Ṣé Yorùbá náà nù? Ó dà ń bẹ̀ ń bẹ̀ náà nù. Is there anybody you want to greet in Nigeria? Do you know anybody?
Àwa ẹwà kan bẹ lára ẹ̀.
Yes.
Okay, you can mention.
I have my family in love
Oh, huh?
in Nigeria. All family Aliyu in Ilori.
In where?
Elori.
Ilorin. Oh, that's good.
Elori, yeah.
That's good.
All my beautiful family there. I send them big kisses and big hugs.
Oh, okay. Okay.
May God bless them all.
Amen. Amen. Amen.
And our friends in Lagos and in Abuja.
In Abuja.
Yeah.
Okay, thank you.
Yìí wá ní ẹ̀jẹ̀ àgbè lárugẹ.
Ah, oh yeah, the last question for you, madam.
Káwọ́ sọ tó gún régé.
What is your favorite Niger food?
I like jollof rice.
Jollof rice ṣe ń rí o.
And I like, I mean, fish stew.
Fish stew, ọbẹ̀ ẹja ní jẹ́ bẹ́ẹ̀ o, ọbẹ̀ ẹja, ọbẹ̀ ẹja nù o.
Last year.
Okay, is there any food that you know in Nigeria? Any food you know? You can mention them. You might not eat it, but
Yes, of course. Last year I ate amala and I ate egusi soup.
Ẹ̀gúsí soup and àmàlà, ṣe rí báwọn?
Yeah.
Òdà ọ̀pọ̀, òdà ọ̀pọ̀.
Gbé lórí ìkànnì ayélujára jágbá.
Ó yá, lẹ́ẹ̀kan sí, ẹ bá ń dárúkọ àlejò wa lálẹ́ òní, ẹ bá ń dárúkọ rẹ̀. Àti sọ, àti sọ, ó ti sọ dáadáa. Amal, ó yẹ ẹ bá ń dárúkọ rẹ̀. Kí lórúkọ àlejò wa lẹ́kùn? Ẹ bá ń dárúkọ rẹ̀.
Ẹ jẹ́ àgbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí, ìyá omi ẹ abilékọ Ògúnsànyà akínyìn, ẹ káàbọ̀ sórí ètò yìí. Olúwakẹ́mi ọmọ Aliu, mú kí ọ dáadáa.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé ohun àwọn bàbá.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, ẹ̀hẹ́n, wọ́n lọ kọ́kọ́ gborúkọ ń dáadáa, àmọ́ àlẹ́ o. Ó yá, Olúwaṣẹ́gun Àkànní, bá ń fàkáǹtì ẹ̀ lẹ̀, bá ń fàkáǹtì ẹ̀ kalẹ̀. Àdìmí, ó yá, mọ̀ bá ń ṣe sí wọn báwọn.
Yorùbá ní kẹ́ wo ìkànnì.
Ọmọ ọlọ́jọ́ bí òní, what is the name of the birthday boy? Kí lorúkọ ọmọ ọlọ́jọ́ bí òní? Ó yá, ó yá, ẹ mọ̀ bá ń dárúkọ rẹ̀, ẹ mọ̀ dárúkọ rẹ̀, orúkọ ọmọ ọlọ́jọ́ bí òní.
Ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Tá bá ń sọ nípa àṣà, ìyẹn ti Yorùbá. Tá bá ń sọ nípa.
Ẹ ṣe, mú kí yín dáadáa. Á, ẹ káàbọ̀ sórí ètò yìí, kò ní bàjẹ́ fún yín o.
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè wa, ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe. Ẹwà èdè Yorùbá.
Àwọn ò ní gbà wá lákòókò, òun ó yọ̀ǹda àlejò wa. Tí n bá ti wá yọ̀ǹda rẹ̀, á wà bọ́ sábàlá kò mẹsẹ̀ yọ lẹ́kùnrẹ́rẹ́.
Àṣà wa níṣẹ́.
Is there anything you want to tell our people? Maybe advice or what do you want to say to the people? I mean, Yoruba people, what do you want to say to them? Do you have any advice for them?
Ìṣẹ̀ṣe.
It's not an advice. I wish all the love and the peace to Nigeria and all the countries in the world, because peace and love for me is more important.
Oh, come on. Ṣé ti gbọ́ báwọn? Àlàáfíà àti ayọ̀ ìdùnnú ó ṣe pàtàkì dáadáa o.
Ká sọ̀rọ̀ pẹ̀lú òwe, ìyẹn àṣà tiwa ni.
Okay, what do you want to wish the birthday boy today? Okay, anything you want to say to Timi, prayer, whatever. Okay, say it and let people say amen. Ó yá, ó fẹ́ gbàdúrà fún ọmọ lọ́jọ́ bí báyìí, kí ló fẹ́ sọ? Wishes wo ni ká lè sàmí sí? Are you ready?
Yes.
Okay, ó yá, go ahead.
So for Timmy, light of my life, I wish him all the best in the world. May God bless him not only today, but every single day of his life. May God protect him always.
Amen.
May God shower him with all the blessings. And I love him more than life, and I love him more than anything in this world. May God bless him always.
Amen.
Ẹ jẹ́ àgbé lárugẹ, ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ṣe o.
Now I will. Ah, ẹ dúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ànígbà wa lákòókò, á jẹ́ kálejò wa mọ́ ọ lọ.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
So how's your staying here? Where are you right now? Can you tell where are you right now?
Ká má gbàgbé.
We are staying with my cousin. I mean, my husband's cousin, who is like our brother, it's our brother and his family. So we are so grateful for him and what he is doing for us. And we are having a very, very good holiday. Thank God.
Oh, thank you so much. Welcome to Florida in America.
Thank you. Thank you.
All right, nice talking to you, madam. Thank you.
Nice talking to you. Thank you so much.
All right. You're welcome.
Àṣà àní nípa tìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbé lárugẹ. Tá bá ń sọ nípa àṣà, ìyẹn ti Yorùbá. Tá bá ń sọ nípa ìṣẹ̀ṣe, ìyẹn ní tiwa.
Ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa, mo kí yín dáadáa o.
Tó ń gbàṣà lárugẹ.
Ó yá, ẹ mọ bá ń kí Tìmílẹ́yìn Aliu, ẹ mọ bá ń kí pókó ọjọ́ bí òní. Ah, ẹ ti rí i báwọn. Àwa gangan fúnra wa báyìí náà lè yan ara wa.
Àwa ara wa sì ríra wa ló ń gìn ní báyìí ó rọ́mọ ẹkùn.
Ní Olúwa fẹ́
Ẹ ṣeun dáadáa gbogbo olólùfẹ́ ètò yìí, mo kí ó yá kí lorúkọ ọmọ lọ́jọ́ bí òní ẹ̀ mọ́ bá ń dárúkọ rẹ̀.
lárugẹ o, ẹjẹ́ agbárùkù tí í ṣe. Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ. Àṣà ìsọmọ lórúkọ ìyẹn ò gbẹ̀yìn rárá. Àṣà ìgbéyàwó ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìtàn àwọn akọni tó ti lọ gbogbo ẹ̀ pátá lẹ̀ máa gbọ́. Orin àtijọ́ tó ń gbàṣà Yorùbá lárugẹ níkànnì yìí lẹ́wọ̀n.
Ìyá mi Tèmítọ́pẹ́ ṣe rà.
Túyàyà ẹ̀já jọ gbé lárugẹ.
Tèmítọ́pẹ́ ṣe rà.
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà.
Ó dà pé ilẹ̀ kọ́kọ́ gbà ẹni tìmí lẹ́yìn ni.
Ẹwà èdè Yorùbá ní kẹwọ́.
Ẹni tìmí lẹ́yìn ni. Ó yá ó yá, ẹ̀ bá ń fà káǹtì yín lẹ̀ admin.
Lóko olúwéré, olúwéré o,
Ìyá mi Tèmítọ́pẹ́ ṣe rà. Ọmọ lọ́jọ́ bí òní Tìmílẹ́yìn ni o. Tìmílẹ́yìn ọmọ Àlíù. Ó yá ó yá ó yá, ẹ̀ mọ̀ bá ń fi ẹ̀ bá ó yá bá ń fà káǹtì ẹ̀ lẹ̀ báwọn.
Olúrọ̀bí, Olúrọ̀bí fi lé mi sílẹ̀ o. Ìrókò olúwéré. Ó yá ó dà lọ o. Àlọ́ àpagbè
Ẹ ṣeun gbogbo olólùfẹ́ ètò yìí, mo kì í yé dáadáa.
bá
Ó yá, ẹ jẹ́ ká bọ́ sábàlá kò mẹ́sẹ̀ ó yọ báyìí.
ó tún dà lọ o.
Ẹ jẹ́ ká bọ́ sí, ẹ jẹ́ ká bọ́ síbẹ̀.
Dà lọ o. Ọ̀pá tí
Àti ẹ̀ ti wà ń bẹ̀ náà, kí ló wá kù mọ́?
mo bí yín kí ni
Ọmọ ọlọ́jọ́ bí òní ọdún mélòó ló ń ṣe? Ọdún mélòó ló ń ṣe?
kí ló bọ́ bàjọ́
Ó yá ó yá, ẹ mọ̀ bá mi kọ́ ọdún mélòó ló ń ṣiṣẹ́ ọmọ ọlọ́jọ́ bí òní.
dà lọ o. Òrùkú tí ń di tí ń di, òrùkú tí ń di tí ń di, òrùkú bímọ wẹrẹ tó bá mọ̀ ó yá jágbọ́. Ó tún dà lọ o, ó dà lọ o, ó yá ó dà lọ o. Àlọ́ mi dorí ò dorí, ó dorí ìjàpá tòun tọba.
Ẹ ṣeun bàbá mi Ògúnsànyà, mú kí yín dáadáa. Gbogbo àdúrà tẹ̀ ń ṣe yìí Ọlọ́run ọba ó gbà á, yóò mọ̀ ọ́ lórí o.
Wọ́n ní kán lọ wéré
Tìmílẹ́yìn ọmọ Àlíù, mo ṣe ládùúà.
sún sẹ́yìn
Ọba mi ọlọ́jọ́ òní yóò lọ́rẹ̀ ẹ̀mí rẹ̀.
ó
Ìgbà ọdún lónìí ṣe ọdún kan ló máa jẹ́ fún ọ.
ìjà
Àbẹ́ ọ̀gbọ́n ni ọ̀sọdún yìí ó tún ṣe tẹ̀mí dáadáa o.
owó mìíràn kú ọ̀rọ̀ ajé wetin
Wàá ṣèmí, wàá ṣèmí láyé àti láàyè nínú àlàáfíà tó pé nínú ọrọ̀ báyìí.
ẹ ó sì ọba
Àwọn òbí rẹ̀ ò mọ̀ rí ọ yangàn.
kan
Ọmọ alálùbáríkà lọ́lọ́wọ́ ṣe gbogbo yín o. Ó yá, ọdún mélòó gangan lọ́lọ́jọ́ bí òde ń ṣe ẹ̀ bá ń kọ́?
àmọ́ kó tó lọ ó ní kán gbẹ́ kòtò gírí wo kí wọ́n dẹ níbo wọ́n tún gbàgà síbẹ̀ ìyẹn àga ọba ìjàpá bá sọ fẹ́rin.
Ọdún mélòó, ọdún mélòó ni ó yẹ mọ́ bá ń sọ?
Tẹ̀lé mi, àní ó tẹ̀lé mi ká lọ, mo mọ̀ ní ó tẹ̀lé mi ká lọ. Ká lọ.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bá ń pín ètò yìí, ẹ má pín, ẹ má pín.
Erin
A ti wà lábala kò mẹsẹ̀ yọ báyìí o.
inú erin
Ẹ̀hẹ́n, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá.
ń da
Ọdún mélòó gan lọmọ lọ́jọ́ bí òní ń ṣe?
erin ń bọ̀ lẹ́yìn orin ẹ̀tọ́ ní ìjàpá ń kọ́ o, a ó mẹ́rin jọba ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀ o. Erin ń jó sórin o, ó ń jó ní mùkúlùmùkẹ́ sí orin ẹ̀tàn ṣe náà ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ síbi ikú erin. Erin ń bọ̀ lẹ́yìn wọ́n débi kòtò gìrì wo èyí tán ti dẹni bò pẹ̀lú àga ọba náà bá ní kérin jókòó. Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata, ó dìjọ́ nínú kòtò, ó yá ó dà lọ o, àlọ́ dà lọ.
Bàbá mi Philip Gold, àwọn náà kọ́kọ́ kọ́, ẹ̀yin tẹ́ ẹ bá fìbò kọ́ wọn ò ní pè é o.
Orúkọ
Wọ́n ní ọdún 4. Ó yá bàbá mi Philip Gold, ó yẹ bá ń fà káǹtì ní ọdún 4 ni o.
lẹ́wà lá
Ọdún 4 ló ń ṣe lónìí. Ó yẹ mọ bá ń ṣe ládùúà fún pé tó ṣe mẹ́rin yóò ṣe mẹ́jọ o. Bó bá ṣe mẹ́jọ tán yóò ṣe 16.
yé
Bó bá ṣe 16 tán sẹ́ni yóò ṣe 32. Tó bá kó 32 yóò ṣe 64.
lárugẹ.
Lẹ́yìn 66 ńkọ́ yóò ṣe 108 yóò ṣe o.
Orúkọ wa
Yóò ṣe 108 sẹ́ẹ̀. Tó bá wá kù lọ́gọ́fà ó lé mẹ́jọ yóò ṣe 204 o, yóò ṣe dáadáa ni. Ó yẹ mọ bá ń ṣe nípele ìpele báwọn.
tẹ̀mí níta
Yóò ṣe 202, yóò ṣe 264. La fi mọ́ sọ pé igba ọdún lónìí ṣẹ́ ọdún kan ló máa jẹ́ fún un.
ẹja.
Kò ní bàjẹ́ fèmí àti ọdún 4 ni o. Ah, bàbá mi Philip Gold, àbí bó ṣe bí ìyá náà sì ni. Ó yá, ẹ̀ mọ́ bá ń fà káǹtì yín lẹ̀ báwọn. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́ o.
Yorùbá dùn púpọ̀ o, àwa la làṣà.
Yorùbá dùn púpọ̀ o, ṣe bá wa.
Ṣé ẹ ti ṣe tán? Ó yá, ìbéèrè ní.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹ jẹ́ á gbé lárugẹ.
Ìbéèrè níṣẹ́, ìbéèrè ní. Yàtọ̀ fún ìpẹ̀bí, yàtọ̀ fún ìpẹ̀bí sẹ́ nílẹ̀ Yorùbá, yàtọ̀ fún ìpẹ̀bí nílẹ̀ Yorùbá, kí la tún lè pe bi tí àwọn ọba máa ń wọ̀ tán bá fẹ́ fi ọba jẹ? Bó làwọn ọba tún máa ń wọ̀? Kí ló kọ̀ mẹ́ta lè pè é yàtọ̀ fún ìpẹ̀bí?
Òwe la fi ń wá.
Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Àwọn akọni tó ti lọ bíi Mọ́remí. Àwọn akọni tó ti lọ o bíi Kúrúnmí. Àwọn akọni tó ti lọ àní bíi Lísàbí. Gbogbo ìtàn wọn
Ìyá mi Ògún Bádéjọ, mo kí yín. Ẹ sọ pé ilédì, ilédì bó o, ẹ rò dáadáa o. Yàtọ̀ fún ìpẹ̀bí, bó la tún máa ń pe ibi táwọn ọba máa ń wọ̀ tán bá fẹ́ jọba?
Kásọ ti lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá. Ká sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan. Lórí ìkànnì ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè Yorùbá. Ẹ̀túyáyá ẹ̀túyàyẹ jágbe lárugẹ o.
Tẹ́nitẹ́ni tèkísà ní
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ káalẹ́, olóòtú o.
Ẹ káalẹ́, ẹ káalẹ́, ń bọ̀ náà. Ẹ dákun, ẹ bá ń dúró, ẹ bá ń wa wọ́rọ̀ díẹ̀ báwọn.
Akí atọ́kùn wa Olúwafẹ́mi.
Ó dá, olóòtú.
Ọmọ Àkànbí ọlọ́gbọ́n lórí bí àtàrùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Sáré nílé olóyè nílé
Gbogbo àwa tá à ń sọ pé ilédì.
Olóyè àdó.
Mo rí yín dáadáa, mò ń gbọ́ yín.
Ọmọ wa ní.
Ṣé ilédì náà níbí? Ó yá, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ dákun, ta ni ń bá wa sọ̀rọ̀?
Abilékọ Àmọ̀wó láti ìlú Ìlọrin.
Ìyá mi Bùkọ́lá Abúlókọ Àmọ̀hó, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Èrò ọ̀nà.
Ó yá, ó yá, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní. Kí lorúkọ ọmọ lọ́jọ́ bí òní? Ẹ bá ń dárúkọ rẹ̀, ẹ bá ń kí i.
Jẹ̀yà ò jẹ́ mi.
Orúkọ ọmọ ọlọ́jọ́ ìbí èní ni Allen Haman.
Ah, rárá o, rárá o, èyí tẹ̀ dákọ̀ gan òjọ́ o, rárá o.
Orí àpèrè.
Àlejò wa òní Amar.
Níbi
Kí wọ́n á lorúkọ ọmọ lọ́jọ́ bí òní gangan?
Mímọ́ wọn orí mi mo bẹ̀bẹ̀ dákun gbé.
Bóyá mi ò tí ì darapọ̀ métò ní ìgbà tí ẹ sọ.
Ẹ wàá lọ tètò yìí gbọ́, tẹ bá wá tún gbọ̀n wá mọ bẹ́ẹ̀ ṣe wá rí wa pé o. Ó dà, ó yá, tí ọba bá wọ ìpẹ̀bí, tán bá lọ́ba wọ ìpẹ̀bí, kí lorúkọ mẹ́ta lè pe ìpẹ̀bí tọba mọ́ ń wọ ìpẹ̀bí náà ni? Àmọ́ kí lorúkọ mẹ́ta lè pè é?
Ṣe lọ́lọ́rọ̀.
Ó wọ lédì.
Ìlédì kọ́, rárá o.
Mi mọ́.
Ìlédì kọ́, ìlédì kọ́, ó fẹ́ jọra wọn, kì í ṣe lédì.
Kò má jẹyà ó jẹ.
Ó yá, ó yá, ó yá, kì í ṣe lédì.
Ah, ìpẹ̀bí. Ah,
Tó ó dà, ẹ̀já fẹ́ lòmíì láàyè rà wá, ẹ̀já fẹ́ lòmíì láàyè. Ẹ tún lè gbìyànjú láti pè wọlé padà.
Mọ́nà mi lórí o.
Mọ̀nà mi lórí o, mọ̀nà mi lórí o.
Orí ló Orí ló ń joyè mọ́nà mi lórí o.
Ah, kò ní bàjẹ́ fún wa.
Má fọwọ́ gbá mi lórí o, mọ̀nà ẹlẹ́dàá mi.
Orí ló ń joyè, orí ló ń joyè mọ́nà mi lórí o.
Mọ̀nà mi lórí o, mọ̀nà.
Olúwaṣẹ́gun ọmọ Àkànbí mọ̀rọ́wà, Olúwaṣẹ́gun ọmọ Àkànní, ìlófì ni ìlófì, kì í ṣe pẹ̀bí o. Àmọ́ torí pé Olúwaṣẹ́gun ti gbà lẹ́ẹ̀kan, òun wàá bọ́ sísàlẹ̀. Ẹni tó bá sọ pé ìlófì tẹ̀lé Olúwaṣẹ́gun, òun là máa fún.
Ojú yìí ò ní fọ́, etí tó ń gbọ́ wa, etí yìí ò máa nídìí, iná ò ní tán wọ́ yín, ẹ ò ní kábàámọ̀, a ò ní ṣàṣìṣe, iṣẹ́ wa máa bú rẹ́gẹ́, iṣẹ́ kékeré owó ńlá sí àpò wa.
Olúwaṣẹ́gun Àkànbá, Olúwaṣẹ́gun Aliu, ẹ̀yin lẹ tún gbà ó, ẹ̀yin lẹ gbà dáadáa.
Ní kó bá yín kẹ́ ẹ kórè oko délé ìyẹn ṣàlàdúrà.
Àmọ́ torí ìdí kan tàbó míì, Olúwaṣẹ́gun Aliu Olúwakẹ́mi, torí ìdí kan tàbó míì n ò ní fún yín o, n ò ní fún yín torí ìdí kan tàbó míì. Àmọ́ ẹ gbà á tẹ̀lé Olúwaṣẹ́gun Àkànní. Ẹ jẹ́ n tó ń bọ́ sísàlẹ̀ kí n tó wẹni tó gbà á.
Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá, a máa lékún sí i lọ́la Elédùà, a ò ní fojú sunkún ara.
Dámilọ́lá Akin, ó yá, bá a fà káǹtì ẹ̀ kalẹ̀.
Ṣé o Olúwa fẹ́
Ìlófì ìlófì ni tẹ́ ẹ̀ bá pè ní ilédì, tẹ́ ẹ̀ bá pè ní ìpẹ̀bí, ìpẹ̀bí tẹ́ ẹ pè ń rárá o.
lójú
Ìlédì, ìpẹ̀bí lọ́ba mọ̀ ń wọ̀, kì í ṣe lédì, kì í ṣe lédì o.
dàrú o dàrú
Àwọn kan ló ń lo lédì gangan, a sì ń bọ̀ wá bẹ̀ wọn.
àmì àṣẹ.
Ìlófì ọba tún lè ń wọ̀ lófì, tàbí ká pè ní ìpẹ̀bí, ìpẹ̀bí.
Yorùbá ní jẹ́ èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn oyin mọ́mọ́.
Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́.
Dámilọ́lá Akin, ó yá, bá ń fà káǹtì ẹ̀ kalẹ̀.
Lẹ́wà ó tó dùn oyin mọ́mọ́.
Ẹ ṣé, mo kí yín dáadáa o.
Yorùbá wọ́n lé ní
Mo kí gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, kò ní bàjẹ́ fún wa.
èdè sì ń bẹ títí ìdíwọ́ yìí ò ní.
Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí
Torí bá jẹ́ ń dáyé wá sẹ́, torí bá tún jẹ́ kí n táyé wá nígbà míì tó bá ṣe pé àtúmọ̀ ń táyé yìí wá.
ó tó dùn oyin mọ́mọ́.
Ìlú ń wí lórí ìkànnì
Àbẹ́ ẹ̀gbọ́n, Yorùbá nù ó jẹ́ o, Yorùbá nù ó jẹ́sẹ́, torí pé Yorùbá dùn lédè, ó dùn lásà, ó sì dùn ní ṣe dáadáa.
kọgbì.
Màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà ó tó dùn oyin mọ́mọ́.
Ó yá, ìbéèrè míì rèé, ìbéèrè míì ní.
Yorùbá ni màá tún jẹ́.
Ìbéèrè míì ní iṣẹ́. Ó yá, ìbéèrè míì rèé, ẹ bá ń gbọ́ dáadáa.
Dùn oyin mọ́mọ́.
A ti sọ pé nílẹ̀ Ìbàdàn, tọ́ba kan bá ti gbẹ́sẹ̀ báyìí, ọmọ agbọ́ ti kú yọ̀ ni wọ́n ní. Kí ló dé? Torí pé bọ́n ṣe ń sunkún lé ọba tó gbẹ́sẹ̀ ní ọmọ yọ̀ nílé ọba tí ó jẹ́. Ó yá, ẹ̀yin olólùfẹ́ ètò yìí, ẹ̀ bá ń darúkọ ọba àwo gan báyìí ládé kàn nílẹ̀ Ìbàdàn. Ó yẹ bá ń darúkọ rẹ̀.
Gbàgbé o ìṣẹ̀ṣe.
Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe sẹ́.
Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Àṣà wa níṣẹ́ aláwa la ní.
Náà ló tó ránṣẹ́ fún mi. Ẹlẹ́jẹ̀ fún
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́, ìyá mi Bádéjọkọ́ yìí.
Ẹ jágbe lárugẹ ká
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ẹ káàbọ̀ ìyá mi, mo kí yín dáadáa. Á bí n bá ti rí yín, ara mi àmọ́ yá gágá. Ìbẹ́yìn lè jìkà tí ìjà sọ yẹ bàbá mi ń kọ́ o.
Wọ́n wà lálàáfíà, ẹ ṣeun.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun dáadáa. Ń bọ̀ wá náà, ìyá mi, ẹ bá ń wa wọ́rọ̀ díẹ̀, ń bọ̀ wá.
ká sọ̀rọ̀ pẹ̀lú òwe, ìyẹn àṣà tiwa ni. Ẹ má jà.
Ọba àwo gangan báyìí lọ́ba kan ńlẹ̀ Ìbàdàn, bá ń dárúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́ ni o.
Ṣe báwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Látẹnu ọmọ yín Olúwafẹ́mi ọmọ Àkànbí o. Ẹja parapọ̀ kájọ gbé lórí ìkànnì ayélujára, ẹja gbàṣà lárugẹ káyé gbàgbé ìṣẹ̀ṣe.
Mo kí ọ̀rẹ́ mi dáadáa, Olúwafẹ́mi Àkọọ̀dù, káàbọ̀ sórí ètò yìí.
Báwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe
Ẹ káalẹ́ ìyá mi Bádéjọ, ẹ má bínú, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Olóòtú,
àwọn bàbá wa fi sílẹ̀.
Ó yá, ó yá, ẹ jẹ́ ń fún yín béèrè kan.
mo ń gbọ́ yín olóòtú.
Ń bọ̀ wá sí abalẹ̀ ni tó bá gba títí ìlú Ìbàdàn. Ìyá mi ṣe ń bẹ́ ń bẹ̀?
Mo ń bẹ́ ń bí.
Ẹ káàbọ̀. Ó yá, ó yá, ó yá, ẹ bá mi dárúkọ ọba tó gbẹ́sẹ̀ ní ìlú Ìbàdàn kí ọba yìí tí omi ó tó jẹ ọba tó gbẹ́sẹ̀ nílùú Ìbàdàn, ẹ bá ń dárúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́.
Ọba Akúnlóye, Ọba Akúnlóye Owólabí Ọlákùlẹ́hìn Ìgè.
Kò ní bàjẹ́ fún yín ìyá mi, kò ní bàjẹ́. Ó yá, ẹ bá ń bọ́lẹ̀ ń bẹ́, ẹ bọ́lẹ̀ ń bọ́ stọ̀bù, ẹ wá lọ fàkáǹtì yín kalẹ̀ lẹ́rọ̀ lẹ́rọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́. Kò ní bàjẹ́ fún yín ìyá mi. Ẹ ṣeun o. Ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní kẹ́ tó bọ́lẹ̀, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní àtàlejò wa.
Tìmílẹ́yìn Aliu, ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmì àṣẹ Èdùmàrè.
A dẹ̀ tún kí àlejò wa Amal aya Aliu pé wọ́n kú àbọ̀ sórí ètò wa lónìí.
Ẹ ṣeun.
Kò ní bàjẹ́ fún yín, ìyá mi. Ah, inú mi dùn bẹ́ẹ̀ ṣe dárúkọ wọn dáadáa wọn. Ah, ó yá, ẹ lọ bá ń fi àkáǹtì yín lẹ̀, ẹ bá ń filẹ̀, àdúgbò mọ̀ tẹ̀ fún yín. Ẹ ṣe, ìyá mi, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Gbé lárugẹ.
Látẹnu ọmọ yìí Olúwafẹ́mi ọmọ.
Ah, ẹ ṣeun, mo kí yín dáadáa. Ẹ mọ bá mi pín ètò yìí, ẹ dákun, ẹ pín.
Olúròbí fi lé mi sílẹ̀ o.
Ìrókò Olúwẹ̀rẹ̀.
Ó yá, ó dà lọ o. Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba tí yóò kọ́ba àlọ́ o?
Ta ló kọ́kọ́ sọ pé ẹni tó bá kọ́ tó kọ́, bóyá sẹ́nítọ̀ ni, bóyá ọba ni?
Kọ̀run.
Rasidi Ládọjà, Olúṣọlá Adébáyọ̀ lèmi kọ́kọ́ rí pó kọ́ ń bí ṣe bẹ́ẹ̀ náà ni. Tó bá ṣe pé bẹ́ẹ̀ ni ẹni bá kọ́kọ́ kọ́, ẹ̀kàn bá ń sọ pé ní báyìí ni bá ń kọ́ kọ́ rẹ̀ ká lè fún wọn ni. Rasidi Ládọjà, a lè sọ pé sẹ́nítọ̀, a lè ní gọ́fúnà, a lè ní ọba.
Ìdígi orúkú
Ó yá, ẹni bá kọ́kọ́ sọ bẹ́ẹ̀ bá ń kọ́, ta ló kọ́kọ́ sọ? Olúṣọlá Adébáyọ̀ náà níbí.
àlọ́ o, ó yá, ó dà lọ o. Àlọ́ mi dorí ò dorí, ó dorí ìjàpá tòun tọba pẹ̀lú erin. Wọ́n ní kọ́ba bọ̀rí pẹ̀lú ẹ̀jẹ̀ erin, wọ́n ní kán lọ wérin wá. Gbogbo ìlú bá sùn sẹ́yìn, wọ́n bá kò gbójú ọdẹ, ó ló ṣòro fóun.
Ó yá, admin, bá ń fún Olúṣọlá Adébáyọ̀, bá ń fún Olúṣọlá Adébáyọ̀, fàkáǹtì ẹ̀ kalẹ̀, bá ń filẹ̀, kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa. Mú kí yín dáadáa.
Ẹ ó sàn jẹ́ fún mi ìdásí méjì ọ̀rọ̀ ọba, òun ó kó ìdá kan pẹ̀lú ọmọbìnrin èyí tó bá bí. Ìjàpá wọnú igbó lọ, àmọ́ kó tó lọ, ó ní kí gbẹ́ kòtò gírí wo.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ káalẹ́ yín, ìyá mi, mo wọ̀n kí yín.
Ìjàpá bá sọ fẹ́rin
Abilé Rótìmí náà ti ìlú Ìlọrin ni olóòtú, ẹ kú ètò.
Ìyá mi Rótìmí láti ìlú Ìlọrin, mo kí yín dáadáa, kò ní bàjẹ́ fún yín o.
ká lọ fi ọjọba ìyẹn là
Àmì olóòtú.
Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ó yá, ó yá, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní, àbẹ́ ẹ̀ tí ì dé sórí ètò, ẹ bá ń kọ́ ọmọ lọ́jọ́ bí òní.
A ti dé Tìmílẹ́yìn Aliu, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ láyé o.
Àmì àṣẹ Èdùmàrè.
ẹ̀wẹ̀ pẹ̀lẹ́ o.
Gba ọdún ọdún kan ni o.
Àmì àṣẹ Èdùmàrè o, àmì, àmì.
Ẹ̀mí rẹ̀ ó gùn o, Ọlọ́run ní fẹ́ lè ṣàṣemọ fún Tìmílẹ́yìn Aliu.
Àmì, àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun, ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ bá ń dúró fún béèrè yín o, ẹ dúró fún béèrè yín, ìyá mi ń bọ̀ wá.
Ọlọ́run ò dá sí.
Èyí tán ti dẹni bò pẹ̀lú àga ọba, bàbá ní kéré jókòó. Erin bá jókòó síbẹ̀, erin bá ṣubú yakata, ó dìjọ́ nínú kòtò, ó yá, ó dà lọ o.
Ìyá mi ṣe ń bẹ́ ń bẹ̀.
Orúkọ ọmọ nírọmọ
Bẹ́ẹ̀ ni oṣù.
Ẹ̀hẹ́n, ah, ìmọ̀ ń dún nkíní kan ń dún bíi tẹ́ wa, ẹ̀kan ra bá ń gbé fóònù yín dáadáa kọ́ mọ káwọn èèyàn lè gbọ́ yín dáadáa, nìkan lè gbọ́ yín dáadáa. Ìbéèrè yìí mo fẹ́ kẹ́ tètè sọ o, torí pé ẹni tó bá kọ́kọ́ gbà á, òun náà là á fún ẹ tí mo bá ṣe ń ṣe lórí ètò yìí.
Ó dáa, ó dáa, ó dáa.
ṣèbá àpàlà ní
Ẹyẹ wo gan ni mò ń pa á tó? Ẹyẹ wo ni ń pa á tó? Ibi tí ń lọ kọ́ òun o, wọ́n lẹ́yẹ kan ń pa á tó.
Ẹyẹ wo ló bà tó?
tàbí lọ́lẹ̀ wàhálà àgbáyé.
Ẹyẹ wo ló mọ́ bà tó pẹ̀lú?
Ní ń pa á tó, tán bá níyàn ń pa á tó, kí ni ìtumọ̀ á tó? Ẹyẹ wo ní ń pa á tó?
Ìtumọ̀ àtó.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìyá mi.
Ẹ̀gà.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní ẹyẹ ẹ̀gà apá tó, ẹyẹ ẹ̀gà apá tó, ẹranko wo ní ń pàfọ̀? Bẹ́yẹ ẹ̀gá bá pàtó, ẹranko wo ní ń pàfọ̀? Ó yá, ìbéèrè yín nu o, ẹranko wo ní ń pàfọ̀?
Ẹranko tí
Ó yá, gbogbo ẹ̀yin tó bá ti gbà lórí ètò, ìyá mi, ẹ tètè sọ o.
ẹranko tí pàpọ̀.
Ẹranko wo ní mọ̀ ń pàfọ̀?
Ẹranko tí
Bẹ́yẹ ẹ̀gá bá pàtó, ẹranko wo gan-an ní mọ̀ ń pàfọ̀? Ó yá, ìyá mi, ẹ gbóhùn sókè.
Ẹranko tí ń pàpọ̀. Ah, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀.
Ah, ìyá mi, ah, bàbá mi Akínyọ̀mí ti gbà á, wọ́n ti gbà á kẹ́ tó gbà á, wọ́n ti gbà á kẹ́ tó gbà á, Akínyọ̀mí ti gbà á kẹ́ tó gbà á.
Olóòtú.
Ó yá, ẹ bá ń pè padà, ẹ má bínú, ẹ dákun, wọ́n ti gbà á kẹ́ tó gbà á o. Ẹlẹ́dẹ̀ ni wọ́n ní ẹyẹ ẹ̀gá pàtó, ẹlẹ́dẹ̀ apọ̀fọ̀. Kí náà ń pè láfọ̀? Ọ̀rọ̀ àròfọ̀ náà ni, àròfọ̀ náà ni. Ẹ pè padà, ìyá mi, ẹ pè padà.
Ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Akọni tó ti lọ bí Mọ́remí, àwọn akọni tó ti lọ o bí ikú.
Bàbá mi Akínyọ̀mí, ó yẹ bá ń fa káǹtì yín kalẹ̀. Olúwa dá mi láre. A ní ẹyẹ wo ní ń pa tó? Ẹyẹ ẹ̀gà ni.
Ẹ máa mọ̀ ìyẹn.
Ẹranko wo ní ń pàfọ̀? Ẹlẹ́dẹ̀ ni o. Ẹlẹ́dẹ̀ ni ẹranko ẹlẹ́fọ̀. Ẹni kí ni jẹ́ pàfọ̀? Àròfọ̀ náà ni. Àròfọ̀ ń tẹlẹ́dẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó yá, àbá mi Akínyọ̀mí, ẹ bá ń fa káǹtì yín, ẹ bá ń fi kalẹ̀, ẹ fi kalẹ̀ o.
Lọ́ba nílẹ̀ Yorùbá. Ká sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan. Lórí ìkànnì ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè Yorùbá. Ẹ̀túyáyá ẹ̀túyàyẹ jágbe.
Ó dà, ó yá, admin. Kò jẹ́ ẹni bá ti dárúkọ rẹ̀ náà ni. Ẹni bá ti dán fàkáǹtì rẹ̀ lẹ̀, ẹ̀ sáà ti gborúkọ. Ó yá, ó yá, bàbá mi Akínyọ̀mí, ẹ fàkáǹtì yín kalẹ̀. Ṣé ẹ ti ṣe tán? Ṣé ẹ ti ṣe tán lórí ètò yìí? Ẹ wò ó lálẹ́ òní, adé ni o, adé ni o, adéṣẹ́ adébìbà.
Olúwafẹ́mi ọmọ Àkànbí ó lọ́gbọ́n lórí bí àṣàrùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́. Sáré
Bó tiẹ̀ ṣe pé a ò fẹ́ pẹ́ lórí ètò yìí, àmọ́ ẹ jẹ́ kí n mú ìbéèrè bíi mélòó kan sí ká tó máa lọ lórí ètò yìí.
ní àdó ẹjá gbé lárugẹ ọmọ wa ní.
Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni ó tèkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ.
Ìràwé
Ẹnìkan bẹ lórí ìpè yìí, wọ́n gbé, wọ́n béèrè béèrè bá a ṣe máa ń ṣe. Ẹ má wá wọ́rọ̀ o. Tí n bá ti béèrè béèrè ní bá ti mọ̀ kó tètè sọ.
àwùjọ ní mọ̀ jẹ̀yà ò jẹ́ mi.
Ìràwé kókó má jẹyà ó jẹ gbó. Èrúwà ọ̀nà kó má jẹyà ó jọ̀nà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́, dákun, ohun yìí tutù ọ̀pọ̀, ìyáàfin abilékọ Àmọ̀wó kọ́ yìí.
Àkàrà oríta tèmi mọ̀ wọn orí
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ọ̀dà, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i, mo kí yín, ohun yìí tutù ọ̀pọ̀, ó lù mí o. Ó dà, ó yá, ó yá, ó yá, ìbéèrè ní o, ṣe ti ṣe tán? Ẹ tètè dáhùn rẹ̀ o, tẹ́ ẹ bá ti dáhùn rẹ̀, tá àwọn tí ń bẹ ní abala àríwísí tán bá kọ́kọ́ gbà àwọn náà ní o.
Bẹ́ẹ̀ ni olóòtú.
lólówó
Ṣe ti ṣe tán?
Ìgbà olóòtú.
ẹni orí ṣe lọ́lọ́
Bẹ́ẹ̀ ni olóòtú.
Ó yá, tán bá sọ pé àparùtù, àparùtù, kí ni Yorùbá ń pè láparùtù gan?
pé mi.
Ó yá, àparùtù, ẹ̀ bá ń sọ, kí làparùtù, kí ni Yorùbá ń pè bẹ́ẹ̀?
Kí ènìyàn kó bóyá èèyàn dáwọ́ lé òwò kan, ó wá ó ṣàṣe báṣubàṣu, bóyá owó yẹn àbọ́jà, ó ṣàṣe gbogbo ẹ̀ báṣubàṣu, kò lójútùú.
Àparùtù, àparùtù, bẹ́ẹ̀ kán bá ní aláparùtù èèyàn ni, mọ́láláparùtù ni. Ẹ bá ń tú da, ẹ bá ń tú, ẹ bá ń tú dáadáa sí, ẹ tú dáadáa sí, ẹ bá ń tú. Àwọn èèyàn ti ń kọ́ ọ, ẹ mọ̀jà ń gbà mọ́ yín lọ́wọ́ o. Ó yá, ó yá, ó yá.
Tó bá ní alápàrútù ni èèyàn pé bóyá ó tajà, ó ṣòwò ń báṣubàṣu, kò mọ, ó ṣàṣe gbogbo ẹ̀ báṣubàṣu, kò lójútùú.
Ẹ ṣeun, ẹ gbà, ẹ gbà.
Bóyá ọjà tó
Abala àparùtù, àparùtù ni kíyàn ṣe nǹkan láyà ẹ bí kíyàn kàn ṣáà ṣe lájàmbákù, kíyàn ṣe bákan kó mọ́ lójútùú,
Etí
tó mọ́ lójútùú rẹ̀.
kó mọ́ lójútùú, tàbí kíyàn ṣe báṣubàṣu, alápàrùtù báṣubàṣu.
ẹ ò
Ó yá, ẹ bá ń lọ fàkáǹtì yín kalẹ̀.
rẹ́gẹ́
Ẹ ṣeun, ẹ ṣe ìyá mi abilékọ Àmọ̀hó, ẹ ṣeun o.
wá kóṣẹ́kóṣẹ́ ní tìlá kọ́ṣẹ́ ẹ ò mà ní rògùn àkóbá.
Olóòtú, ẹ ṣé o.
Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹ́sẹ̀ kò mà ní kó bá yín. Kẹ́ ẹ kórè oko délé ìyẹn ṣàlàdúrà mi.
Ẹ ṣe bàbá mi Lukman Bass, ẹ̀yin náà gbìyànjú.
Ọdẹ pẹran ọdẹ pẹran òkété kíkú kórè wa.
Ẹ dákun, ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá wa pín, ẹ bá ń pín dáadáa. Ó yá, ó yá, ó yá, ṣé ẹ ti ṣe tán?
Ó dàbí
Ẹ máa sọ pé ẹ ti ṣe tán.
àwa aláwọ̀ máa wá
Tẹ́ ẹ bá ti ṣe tán ṣé ẹ máa sọ pé ẹ ti ṣe tán.
bá a máa lékún sí i. Lọ́la Elédùà a ò ní fojú sunkún ara. Ó dà mí àṣẹ o, ó dà mí àṣẹ o. Olúwafẹ́mi atọ́kùn ìkànnì yìí a ò ní fi ọ̀sà wá tì ọ̀ ò ní kú mọ́ wa lójú.
Ìbéèrè míì rèé, ẹ jẹ́ kí n mú ìbéèrè kan sí ká tó máa lọ lórí ètò.
Ní ìdàrú o,
Torí pé a lè darapọ̀ mọ́ àwọn èèyàn wa náà, ká lè ṣayẹyẹ fún Olúwatìmílẹ́yìn ọmọ Àlíù.
mo ló dà mí àṣẹ o.
Ayẹyẹ ọdún 4, ọdún orí karùn-ún, ọdún kẹrin rèé.
Tàyè wá
Ọba mi ò ṣe lágbà yóò wò ó fún wa o.
ń jẹ́
Ó yá, ó yá, ó yá, ṣé ẹ ti ṣe tán? Ẹ jẹ́ kí n mú béèrè kan sí ká tó wá máa lọ lórí ètò yìí.
ẹwà òtún.
Yorùbá ni màá tún jẹ́.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò ìmọ̀mọ́.
Yorùbá ló ní àpọ́nlé nígbà ìwáṣẹ̀ àtijọ́, ẹwà èdè ṣì ń bẹ títí dìwọ́ yìí.
Ìbéèrè míì rèé, ṣe ti ṣe tán?
Bàjẹ́ ń táyé bá ní màá tún jẹ́.
Ìbéèrè míì rèé o.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò ìmọ̀mọ́.
Ẹni tí ó mèdè àyàn ló ń sọ pé kí ni ìlú.
Mo kàn fẹ́ fún gbogbo àtàwọn ètò yìí ni pé bóyá àfarabalẹ̀ àlejò tá a gbé wá lálẹ́ òní, tá a gbé wá lálẹ́ òní, orílẹ̀-èdè wo gan-an ti wá?
Ó ti
Orílẹ̀-èdè wo náà ti wá? Ó yá, ẹni èjì, ó yá, ẹ̀kọ́ ẹ̀tìtì mọ́ ọkọ́, orílẹ̀-èdè wo náà ti wá àlejò tá a gbé wá lálẹ́ òní?
Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn wò ìmọ̀mọ́.
Iyì kan ń bẹ
Àlejò wa lálẹ́ òní, orílẹ̀-èdè wo ni wọ́n?
lára èdè wa.
Orílẹ̀-èdè wo náà ti wá? Ń sọ lórí ètò yìí. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe sẹ́.
Ẹwà èdè Yorùbá, ìkànnì tó ń gbé àṣà lárugẹ.
Àṣà wa níṣẹ́ aláwa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé.
Ah, ẹ ṣeun dáadáa. Morocco ní o. Ah, bàbá mi Michael Ọládìméjì, ó yẹ bá ń fàkáǹtì yín lẹ̀. Ó dàbí pé ẹ̀ ti gbà á tẹ́lẹ̀, àbẹ́ ẹ̀ ti gbà. Admin, ṣé Michael Ọládìméjì ti gbẹ̀bùn tẹ́lẹ̀? Ó yá, admin, tètè tètè tán bá ti gbà, ẹ sọ pé rárá. Ẹ̀hẹ́n, bàbá mi Michael, ṣe ti gbètò tẹ́ ẹ ti gbẹ̀bùn tẹ́lẹ̀ lórí ètò yìí? Tẹ́ ẹ bá ti gbà, ó yẹ fàkáǹtì yín lẹ̀, fàkáǹtì yín kalẹ̀. Morocco ní o, Morocco ní o. Morocco náà sì ní kò jìnnà sí wa, ẹ̀yìnkùnlé wa ló wà ń bẹ̀ ń bẹ̀ bá ṣe yọjú wojú wíńdò yín, Morocco lẹ́ẹ̀rí òun ń bá wọn ṣe rí nù. Àbẹ́ ẹ̀gbọ́n ní funfun, àwọn aláwọ̀ funfun nílùú Áfíríkà náà, aláwọ̀ funfun àwọn Morocco náà bọ̀n ṣe rí nù. Kò ní bàjẹ́ fèmí àtìyín. Ó yá, ó yá, ó yá. Ọ̀gbẹ́ni Michael Ọládìméjì, tẹ́ ẹ̀ bá ti gbà tẹ́lẹ̀, ó yẹ bá ń fàkáǹtì yín kalẹ̀, bá ń filẹ̀ o.
Lárugẹ káyé gbàgbé ìṣẹ̀ṣe.
Àṣà wa níṣẹ́, ṣe bá wa la ní. Èdè wa ló jẹ́ iyì wa ní. Ẹ jẹ́ á gbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ká má gbàgbé ohun àwọn bàbá wa fi sílẹ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ọ̀sẹ̀ admin, wọ́n ní mo yin ló kọ́kọ́ gbà á, mo yin. Wọ́n ní omidan mo yin ló kọ́kọ́ gbà á. Tó ẹ̀tìrí báwọn ẹ̀tìrí ọṣẹ admin tó ń bẹ̀ǹbẹ̀ ń fún náà nù. Ó yá, arákùnrin, arábìnrin mo yin, ó yá, bá ń fà káǹtì kalẹ̀. Wọ́n ní wọ́n lọ kọ́kọ́ gbà á, ní kì í ṣe arákùnrin Michael. Wọ́n ní bàbá wa Michael kọ́. Ẹ mọ́ bínú, ẹ dákun, ẹni tí admin ń ṣe admin náà nù. Ó yá, admin, ó yá, bá mú arábìnrin mo yìn, abẹ omidan mo yìn, ó yá, bá ń fà káǹtì kalẹ̀. Àwọn náà kọ́kọ́ sọ pé Morocco ni. Ó yá, bá ń fà káǹtì kalẹ̀.
Ìṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá ní kẹwọ́, ìkànnì tó ń gbé lárugẹ.
Tá bá ń sọ nípa àṣà.
Ẹ mọ́ gbàgbé láti bá wa pín ètò yìí.
Tá bá
Akínyìn dáadáa, ẹ ṣeun o, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Ẹni tiwa, ẹwà èdè Yorùbá ní kẹ́ wo ìkànnì tó ń gbàṣà lárugẹ.
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe, ẹwà èdè Yorùbá.
Ẹ ṣeun, ẹ káalẹ́.
Wọlé padà.
Ọ ìyá wa, ó dáa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ah, ìbéèrè òkè, ó dáa, ẹ jẹ́ ká lọ báyìí, ẹ já lọ báyìí. Ẹ jẹ́ ń fún yín káfílẹ̀ ìkásẹ̀ rẹ̀ ńlẹ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń wò wá náà, ẹ máa gbọ́ o.
Nípa ti ṣẹ̀ṣe, nípa ti
Ó yá, ìyá mi, ẹ bá mi sọ ọ̀rọ̀ bíi mẹ́rin, bóyá àkànlò èdè ni tàbí òwe ni tó rọ̀ mọ́ ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ dòdòdò. Ó yá, ẹ bá ń sọ̀rọ̀ mẹ́rin, ẹ bá ń lo òwe mẹ́rin tàbí àkànlò. Ṣẹ̀kẹ̀rẹ̀ òkè lòdì ìbànújẹ́, ó de ní.
Ṣẹ̀kẹ̀rẹ̀ òkì lòde ìbànújẹ́ inú.
Ó de ní.
Ilé ti gbọ́.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ẹ tètè.
Òde ìbànújẹ́ ní ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀.
Olóòtú.
Mẹ́rin lẹ́ ń lọ o. Ẹ lè lo àkànlò èdè, ẹ sì lè lò ó, ẹ lè pa lówe.
Ṣẹ̀kẹ̀rẹ̀ amódedùn.
Ṣẹ̀kẹ̀rẹ̀ amódedùn, ṣẹ̀kẹ̀rẹ̀ amódedùn, kì í sọ̀rọ̀ tó wọ́pọ̀, ahun sọ ọ̀rọ̀ nu ìyá mi. Ẹ sọ mí, ẹ sọ mí, ó yá, ó yá.
Ṣẹ̀kẹ̀rẹ̀ amódedùn. Ṣẹ̀kẹ̀rẹ̀ amódedùn. Ṣẹ̀kẹ̀rẹ̀.
Ìyá mi, wọ́n ní àwọn kinní kan, àwọn ọmọ kinní kan àtìbà, àwọn ọmọ kinní kan àtìbà, ọmọ òjò kinní kan. Mo tún tì yín síwájú.
Ṣoko ẹ ṣe ẹ. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìbà.
Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìbà, ó dèjì, ó dèjì, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá. Mo fẹ́ kẹ́ gbà á. Ọ̀dà, ẹ jẹ́ ń tì í síwájú. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́yọ̀ kan sí kí n fún yín, ó wù mí kí n fún yín. Kinní kan ọba, ó ní í ṣe pẹ̀lú ọba, ó ní í ṣe pẹ̀lú ọba. Ó yá, ó yá.
Ìlú tó jò pa tó kò yí padà.
Ìlú tó jò pa tí kò yí padà.
Rárá, ọba, ọba ìyún ṣẹ̀kẹ̀rẹ̀ là ń sọ, kì í ṣe ìlú.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó.
Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Ẹ ṣe ìyá mi, ó dà, ó dà, ẹ ṣeun, ó ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ bá ń lọ, ẹ lọ fàkáǹtì yín kalẹ̀. Ẹ ṣeun, ẹ lọ fàkáǹtì yín lẹ̀. Ìyá mi Rótìmí láti ìlú Ìlọrin, ẹ ṣeun, ẹ ṣeun dáadáa tẹ̀ ń gbọ́ wa, kò ní bàjẹ́ fún yín ìyá mi o, ẹ ṣeun gan.
Ìyẹn àga ọba ìjàpá.
Tó ẹ ṣe, mo kí gbogbo wa dáadáa. Ẹ wo, ẹ má jẹ́ ká bá lọ níwò náà, ẹ jẹ́ ká mú un dúró báyìí ná lọ́jọ́ tòní. Ó wù mí ká tẹ̀síwájú dáadáa, ṣùgbọ́n ètò bẹ́tò ńlẹ̀ ní o. Ẹ má bínú sí mi, ẹ jẹ́ ká ṣe bá ná. Tó bá di ọjọ́ ajé, ọjọ́ ajé, ẹ jẹ́ ká pàdé lórí ètò wa lọ́jọ́ ajé. Lábala àtúpalẹ̀ òwe Yorùbá, ẹ jẹ́ ká pàdé lọ́jọ́ ajé o, kò ní bàjẹ́ fèmí àtiyín. Ẹ ṣe, mo kí wa dáadáa, ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà ni, ọmọ Àkànbí Àgànládé ni mọ́lé ni mí o. Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, sàárẹ̀ Olúpàkó àwòdó, ọmọ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni mí, ọmọ olódò kan ọ̀tàrà.
Wọ́n débi kòtò gírí wo èyí tán ti dẹni bò pẹ̀lú àga ọba.
Ẹ ṣe, mo kí yín dáadáa, ẹ má bínú, ẹ má bínú. Àwọn alága àdúró náà ti dé, àtàwọn alága àbẹ̀rẹ̀, àtàwọn tí ń dọ̀bálẹ̀ náà ṣàlàgà tiwọn. Tó ó dá, ẹ wo, ẹ má jẹ́ kí n bá lọ àní bòpò lọlé olóró. Mo kí yín, ẹ ṣe ń tẹ́ darapọ̀ mẹ́tò tòní o. À ń tẹ̀síwájú ní abala ti ọjọ́ bí Olúwa Tìmílẹ́yìn ọmọ Àlíù. Àmọ́ lórí ètò tòní, mo kí yín, ẹ ṣé oníyàn ṣé ọlọ́bẹ̀ ṣé o. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ náà, ẹ̀kọ́ àìbínú, mo kí yín dáadáa. Tó dáa, ìlọ́wa ó dì lọ́nà o, àbọ̀ wa ní kò ní bàjẹ́ o. Ìdílé tẹ̀ tí ń gbọ́ mi yóò ní bàjẹ́, ọ̀dẹ̀dẹ̀ nìkan kan wa ò ní kan o. Ìlú Yorùbá, èdè Yorùbá ò ní tọwọ́ èmi àti yín bàjẹ́ o. Tó mo sọ pé ó dire, ó dàbọ̀ ná. Ẹ ṣe dáadáa, ẹ ṣe jẹ́jẹ́ o. Ìpàdé wa dọjọ́ ajé lórí abala àtúpalẹ̀ òwe Yorùbá. Ó dàbọ̀, ẹ ṣé o.
Tìkísà ní tààtàn tẹ́nitẹ́ni o.